Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ó jẹ́ ohun àkọ́kọ́ tí a gbọ́dọ̀ ṣe ní ojoojúmọ́ tí a ò bá fẹ́ pa iná ẹ̀mí mímọ́ òun ni pé kí á jáde nínú ilé wa lójoojúmọ́ kí á sọ pé mo fẹ́ jẹ́ olùbùkún ní gbogbo ibi tí mo bá lọ. Màá jáde gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run, mo sì fẹ́ jẹ́ ẹni rere sáwọn ènìyàn. Ní òpin ọ̀sẹ̀ yìí a máa sọ̀rọ̀ nípa bí ẹ̀mí mímọ́ ṣe jẹ́ ìyanu àti bí kò ṣe dára tó láti mú bínú tàbí pa iná rẹ̀. Ọ̀rọ̀ pa iná túmọ̀ sí ìdíwọ́ sí ṣíṣàn tí nǹkan ń ṣàn. Torí náà a kò fẹ́ pa iná ẹ̀mí mímọ́, a sì rí ìyẹn nínú ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 19. Ẹ jẹ́ ká wo ìyẹn. Ẹ má máa pa rìn mọ́lẹ̀ tàbí pa iná ẹ̀mí mímọ́. Báyìí ẹ jẹ́ ká padà sí ẹsẹ̀ 15. A máa yẹ ìyẹn wò. Ṣé ẹ rántí bí a ṣe sọ tẹ́lẹ̀? Ẹ máa yẹ ẹsẹ̀ Bíbélì yẹn wò. Ẹ máa rí ó dáa kí nìkan tẹ̀ ń sọ gan. Kí ẹ rí pé ẹnikẹ́ni kò fi burúkú gbẹ̀san burúkú lára ẹnikẹ́ni. Ṣùgbọ́n nípa gbogbo nǹkan kí ẹ máa lépa nǹkan rere láàrin ara yín àti láàrin gbogbo èèyàn. Torí náà, nǹkan àkọ́kọ́ tí a lè ṣe ní ojoojúmọ́ nìyẹn tí a ò bá fẹ́ pa iná ẹ̀mí mímọ́ ó ní wípé kí a kàn jáde ní ilé wa ní ojoojúmọ́ kí a sì sọ wípé mo fẹ́ jẹ́ olùbùkún ní gbogbo ibi tí mo bá lọ. Màá jáde lọ gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run, mo sì fẹ́ jẹ́ ẹni rere sí gbogbo èèyàn. Àmọ́ báyìí, ẹ̀mí mímọ́ á gbàkóso gbogbo ìyẹn. Mò ń sọ pé ẹyẹ àdàbà lè bá kí ó dúró síbẹ̀, ìyẹn kì í ṣe ẹ̀sìn ẹyẹlé ìyẹn. Ìyẹn ni ohun tó tọ̀nà, ó yá. Ohun kejì tó sọ níbí ni pé ẹ máa yọ̀ nínú ìgbàgbọ́ yín. Ṣé ẹ mọ̀ pé agbára ń bẹ nínú ayọ̀? Ayọ̀ Olúwa ni agbára yín. Ní báyìí inú yín lè má dùn ṣùgbọ́n ẹ kò lè ṣaláì ní ayọ̀. Torí pé Ọlọ́run ló fúnni ní ayọ̀, ó jẹ́ èso tí ẹ̀mí ó wà nínú yín. Torí náà ó ní ẹ máa yọ̀ báwo nínú ìgbàgbọ́ yín ni. Ìgbàgbọ́ máa ń mú inú mi dùn. Ṣé ẹ mọ ìdí tí ìgbàgbọ́ fi ń mú inú mi dùn? Torí pé mi ò ní láti ṣàníyàn ohunkóhun ni. Mo lè gbẹ́kẹ̀lé Ọlọ́run. Mi ò ní láti gbìyànjú yíyí àwọn tó wà láyé mi padà. Mo lè gbàdúrà fún wọn kí n sì gbẹ́kẹ̀lé Ọlọ́run. Mi ò ní láti dààmú nípa okòwò àgbáyé. Mo lè gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ìgbàgbọ́ kàn máa ń mú inú mi dùn ni. Mo fẹ́ràn láti máa gbàgbọ́, ó rọrùn fún mi láti gbàgbọ́ ju láti má gbàgbọ́ lọ, torí náà mo ti pinnu láti ṣe é. Kí n kàn dàbí ọmọ kékeré kí n sọ pé mo gbàgbọ́. Mo gbà á gbọ́. Ẹ máa yọ̀ nínú ìgbàgbọ́ yín, kí ẹ sì máa yọ̀, kí ẹ sì nínú dídùn ọkàn. Nígbà wo? Nígbà gbogbo, ní gbogbo ìgbà. Kì í ṣe tí nǹkan bá ń gbọ́ ọ̀nà mi lọ nìkan o, ṣùgbọ́n ní gbogbo ìgbà. Ẹsẹ̀ tó tẹ̀lé. Ẹ máa gbàdúrà láìsinmi, gbígbàdúrà ní àìsàárẹ̀ báyìí. Ìyẹn lè dàbí pólè díẹ̀ torí náà jẹ́ kí n ṣàlàyé. Ẹ máa gbàdúrà láìsinmi fún ẹ̀mí túmọ̀ sí wípé kí ẹ fi àdúrà la ọjọ́ yín já. Àmọ́ ẹ má jẹ́ ká rí bí nǹkan bàbàrà ní ṣókí àdúrà jẹ́ bíbá Ọlọ́run sọ̀rọ̀. Mo lérò pé nígbà mìíràn tí a bá sọ̀rọ̀ nípa àdúrà lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn èèyàn máa lọ. Torí àwòrán tí ó máa ń wà lórí wọn ni wípé a ní láti wà ní bí báyìí àti ní ipò báyìí àti wípé a ní láti lo ohùn tó dùn, a sì tún ní láti wà nínú ẹ̀mí. Ó kàn jẹ́ bíbá Ọlọ́run sọ̀rọ̀ ni. Ó ṣé Ọlọ́run, mo nífẹ̀ẹ́ rẹ. Ràn mí lọ́wọ́. Fi nǹkan tí màá ṣe nínú ipò yìí hàn mí, mi ò mọ nǹkan tí mo lè ṣe. Ọlọ́run, mi ò lè yí eléyìí padà, mo kó gbogbo àníyàn mi lé ọ, mo darí rẹ̀ sí ọ. Kò máa ju báyìí náà lọ o. Fi tìfẹ́tìfẹ́ gbàdúrà la ọjọ́ rẹ já, jẹ́ kí àdúrà rẹ mọ níwọ̀n. Ó sì máa gbádùn rẹ̀ gidi gan ni. Ẹ má máa dánu ju bó ṣe yẹ lọ. Nígbà mìíràn a máa ń fẹ́ ṣe rétérété tí a bá gbàdúrà. A ó sì máa ṣe nǹkan tí ara wa débi pé a ò tiẹ̀ ní mọ nǹkan tí à ń sọ mọ́. A ò bá Ọlọ́run sọ̀rọ̀ mọ́ o, a kàn wulẹ̀ ń dánú ara wa dùn lásán ni. Ṣé òótọ́ kọ́ nìyẹn ni? Ha, ìwọ tí ó jẹ́ mímọ́ jùlọ, bàbá jùlọ, tí ó nífẹ̀ẹ́ jùlọ, tí ó jẹ́ ìyanu jùlọ, àgbà ìyanu jùlọ. Kí ó wá lọ jẹ́ wípé a ní láti gbàdúrà níwájú ẹnikẹ́ni torí pé ní àkókò yìí ni ó máa le láti dá ọ̀rọ̀ sílẹ̀ wúrúwúrú láì jẹ́ kó rẹwà tàbí kó wúni lórí. Ohun tí mò ń sọ ni pé mi ò kì í ṣàṣejù nípa ti àdúrà. Kódà mo kọ odidi ìwé kan lórí The Power of Simple Prayer. Kí ni ẹsẹ̀ Bíbélì tó kàn báyìí? Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo. Húhù. Ohunkóhun tí ìṣòro náà ìbáà jẹ́, jẹ́ ọlọ́pẹ́ kí o sì máa dúpẹ́. Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nípa Kristi Jésù fún yín. Olùfihàn àti alárinà ìfẹ́ náà. Ẹsẹ̀ 19. Ẹ má máa pa kẹ́ẹ̀rìn mọ́lẹ̀ tàbí káwọ́. Ẹ̀mí mímọ́ kò. Ẹsẹ̀ 20.
Fojú tẹ́ńbẹ́lú ẹ̀bùn àti àsọtẹ́lẹ̀ àwọn wòlíì báyìí. Ẹsẹ̀ Bíbélì yìí tún sọ wípé ẹ má fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn ẹ̀bùn ẹ̀mí. Ǹjẹ́ ẹ sì mọ iye àwọn nǹkan mìíràn tí a mú ní pàtàkì nínú ẹ̀yà ara Kristi ju àwọn ẹ̀bùn ti ẹ̀mí lọ? Ìjọ kan gbàgbọ́ nínú wọn, òmíràn ò gbàgbọ́. Ìkan sọ wípé wọ́n ti bá ìjọ àkọ́kọ́ lọ, òmíràn ní rárá wọn ò bá lọ. Ìjọ kan ní ìfèdèfọ̀ jẹ́ ti Sàtánì, òmíràn ní gbogbo wa la ní láti fèdèfọ̀. Ẹ jẹ́ kí n sọ kinní kan tó dùn fún yín. Ṣé ẹ mọ nǹkan a jẹ́? À ń pòǹgbẹ nǹkan àràmọ̀ǹdà, ṣùgbọ́n bákan náà ẹ̀rù rẹ̀ ń bà wá. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹ ní apá kan yín tí ó jẹ́ àràmọ̀ǹdà, èmi náà sì ní apá kan tí ó jẹ́ àràmọ̀ǹdà. Apá kan wa nípa ti ẹ̀mí ni a máa ń pè ní àràmọ̀ǹdà, torí wípé kò kí ń ṣe nǹkan tí à ń fojú rí tí a lè fọwọ́ kàn tàbí gbámú. Èmi bí ẹnìkan sì gbàgbọ́ pé à ń pòǹgbẹ nǹkan ti ẹ̀mí àti àràmàǹdà. Mo sì gbàgbọ́ gẹ́gẹ́ bí ẹnìkan wípé tí ìjọ kò bá pèsè rẹ̀, òun ló máa ń mú kí àwọn ènìyàn kúrò, wọn yóò sì lọ jìn sọ́fìn níbì kan. Wọ́n sì máa tọwọ́ bọ̀ àwọn nǹkan tí kò yẹ kí wọ́n tọwọ́ bọ̀. Apá kan wá wà tí ó mọ̀ bákan bákan wípé a ní láti mọ àwọn nǹkan tí a kò mọ̀. Kí ni ẹ rò pé ó mú àwọn èèyàn ná owó wọn láti pe àwọn awòràwọ̀ ní gbogbo ìgbà? Wọ́n fẹ́ mọ nǹkan tí wọn ò mọ̀ ni. Ó yẹ ẹ jẹ́ kí n fún yín ní àmọ̀ràn kékeré kan, ẹ má fowó yín ṣòfò. Tí ẹ bá ní owó tí ó wù yín láti ná, ẹ fi ránṣẹ́ sí mi, màá sì sọ nǹkan tí Ọlọ́run sọ fún yín. Ó wù mí kí àwọn ènìyàn san $1 fún mi kí n fi bá wọn sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan. K'Olúwa ṣàánú. Mi ò kọ̀ láti wàásù ìyìn rere fún gbogbo àgbáyé ní ìgbà 100 tí àwọn èèyàn bá lè ṣe yẹn. Ṣé ìwà òpè kọ́ nìyẹn? Irú àwọn èèyàn wo ni yóò san owó láti gbọ́ ìròyìn díẹ̀ nípa ọjọ́ ọ̀la wọn? Mo mọ ọjọ́ ọ̀la mi, Ọlọ́run ní ètò rere fún mi. Àmín, ó fẹ́ràn mi. Jésù ń padà bọ̀ wá. Mi ò ní láti dààmú. N ó lọ sí ọ̀run láti gbébẹ̀ títí láé. Ṣùgbọ́n ẹ wò, apá kan wá wà tí ó fẹ́ mọ ìyẹn. Àmọ́ tá a bá lóye nípa àwọn ẹ̀bùn ti ẹ̀mí, Bíbélì fúnra rẹ̀ sọ fún wa wípé Ọlọ́run yóò fún wa ní ìṣípayá, yóò fún wa ní àwọn ọ̀rọ̀ òye àti ọgbọ́n. Tí ẹ bá bá Ọlọ́run rìn, tí ẹ bá ní láti mọ nǹkan tí ẹ kò mọ̀, tí Ọlọ́run sì fẹ́ kí ẹ mọ nǹkan náà, yóò fi hàn yín. Tí ẹ bá wà nínú ìṣòro tí ó há gágá tí ẹ nílò ìgbàgbọ́ ju bí ẹ ṣe lérò pé ẹ ní, Ọlọ́run lè fún yín ní ẹ̀bùn ìgbàgbọ́. Ní ẹsẹ̀kẹsẹ̀ ẹ sì máa ní ìgbàgbọ́ ńlá kan tí kò eléyìí tí kò tiẹ̀ yé yín rárá. Ẹ kàn, ó kàn wà níbẹ̀. Mo gbàgbọ́ wípé Déèfù ní ẹ̀bùn ìgbàgbọ́ nípa mi, mi ò sì sọ eléyìí gẹ́gẹ́ bí ẹ̀fẹ̀. Mo gbàgbọ́ ní tòótọ́ wípé ó ní ẹ̀bùn, ó gbàgbọ́ nítorí pé kò sí ohun kankan tí ó ń wò tí yóò jẹ́ kó fẹ́ gbàgbọ́. Ṣùgbọ́n ó gbàgbọ́ wípé Ọlọ́run yóò yí mi padà. Ó nígbàgbọ́ nínú ìyẹn. Nígbà yẹn èmi gẹ́gẹ́ bí ẹnìkan kúndùn ẹ̀bùn ìfòyemọ̀ ìmòye àwọn ẹ̀mí. Àwọn èèyàn tí kò ṣe fọkàn tán wà níta. Ẹ ò kàn lè gbọ́kànlé nǹkan tí àwọn èèyàn bá sọ fún yín àti bí wọ́n ṣe rí àti, "Ah, mo fẹ́ jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn ẹ, mo nífẹ̀ẹ́ rẹ arákùnrin, ìwọ ni kòríkòsùn mi." Nǹkan kan sì sọ fún ẹ lọ́kàn pé rárá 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 rárá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfòyemọ̀. Hallelujah o. Torí náà ẹ lè lọ ka àkọsílẹ̀ náà fún ara yín. Àwọn nǹkan mìíràn wà àti àwọn nǹkan tí àwọn èèyàn fẹ́ràn láti máa jà lé lórí bí ìsọtẹ́lẹ̀ àti ìwòsàn àti ìfèdèfọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀, tẹ́ bá fẹ́ bá ẹnikẹ́ni jiyàn, ẹ lọ bá Ọlọ́run jiyàn, mi ò ní àkókò fún yẹn rárá. Ó kàn dàbí ó wà nínú ìwé, kì í ṣe àròsọ wa. Torí náà, ẹ Joyce, gbogbo nǹkan yẹn ò tiẹ̀ yé mi. Ẹ lálẹ́ àná mo sọ wípé iná mọ̀nàmọ́ná ò yé mi, ṣùgbọ́n mo tún lò láàárọ̀ yìí o. Ohun tí mo sọ ni pé mo lò fún gbogbo nǹkan tí ọwọ́ mi tẹ̀, mo lò fún fóònù mi, mo lò fún ẹ̀rọ ayárabíàṣá mi, mo lò fún áyọ̀nù lọ́ṣọ̀ mi, mo lò fún nǹkan tí mo fi ń lọ irun mi. Mo fi tan gbogbo àwọn iná, kò yé mi, ṣùgbọ́n màá tún padà lọ lò ó tí ó bá di alẹ́ òní. Torí náà, ó ṣeé ṣe kí gbogbo agbára ẹ̀mí mímọ́ yìí má yé wa àti gbogbo àwọn ẹ̀bùn wọ̀nyí, ṣùgbọ́n ẹ ṣáà kí ara yín bọnú ẹ̀ bákan náà. Mo fẹ́ gbé ayé mi nípa kíkí ara mi bọnú ẹ̀. Iná ò kí ń lọ Ọlọ́run. Ohun tí a ní láti ṣe ni kí a kí ara wa bọnú ẹ̀. A nílò ìkíyèsára tó ga kí a má bàa máa mú ẹ̀mí mímọ́ bínú tàbí paná rẹ̀ báyìí. Bí a ṣe ń ṣe sáwọn ènìyàn ní òṣùwọ̀n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan nínú ayé wa. Ẹ lè kọ́ ẹ̀kọ́.
Púpọ̀ nípa èèyàn kan nípa bí wọ́n ṣe ń ṣe sí àwọn èèyàn yòókù. Ẹ lè kọ́ ẹ̀kọ́. A lè kọ́ ẹ̀kọ́ púpọ̀ nípa ara wa nípa bí a ṣe ń ṣe sí àwọn ènìyàn yòókù. Ẹ máa fiyèsí bí ẹ ṣe ń ṣe sáwọn ènìyàn. Bí mo ṣe ń ṣe sí àwọn ènìyàn ní í ṣe pẹ̀lú ìwà mi. Ṣé ìwà mi fi mí hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tàbí ẹlẹ́ran ara tí ó sì ń gbé nínú ara? Báwo ni mo ṣe ń ní sùúrù tó pẹ̀lú akọ̀wé tuntun tí ó wà nílé ìtajà, ẹni tí kò tiẹ̀ mọ nǹkan tí ó ń ṣe bí ó tilẹ̀ jẹ́ pé mò ń kánjú? Mo ní àǹfààní bóyá láti jẹ́ aṣojú Ọlọ́run fún un tàbí kí n kàn hùwà bí ẹni tí kò ní sùúrù. Bí ẹnìkan ṣá nínú ayé ṣá fún mi ní nǹkan tí mò ń fẹ́, mi ò bìkítà nípa nǹkan tó ń là kọjá. Bí a ṣe ń ṣe sí àwọn ènìyàn, ó dá mi lójú pé ó jẹ́ ìtọ́ni eléyìí tó ṣe kedere tàbí ìwọ̀n ìdàgbà wa nípa titi ẹ̀mí. Bíbélì ní nípa èso wọn ni ẹ ó fi mọ̀ wọ́n. Mo gbàgbọ́ wípé bí a ṣe ń ṣe sí àwọn ènìyàn jẹ́ ohun tí ó rọrùn láti wọn bí ìrìn ìfẹ́ wa ṣe jinlẹ̀ tó. Báyẹn jẹ́ kí n pàgọ́ síbí fún ìṣẹ́jú kan. Kí n sì sọ fún yín pé bóyá ohun kan tí ó ṣe pàtàkì jùlọ tí a ní láti gbàdúrà nípa rẹ̀, kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, kí a sì ṣe àyẹ̀wò rẹ̀ fínífíní nínú ayé wa ní ìrìn ìfẹ́ wa. À ń pè ní ìrìn ìfẹ́ nítorí pé Jésù sọ wípé a ní láti rìn nínú ìfẹ́. Lótìtọ́ àti lódodo, ìfẹ́ sì jẹ́ nípa bí a ṣe ń hùwà sí àwọn ènìyàn yòókù. Kì í kàn ṣe ọ̀rọ̀ tàbí ẹ̀kọ́ tàbí àwọn nǹkan kéékèèké tí à ń jù káàkiri. Kì í ṣe fífi ọwọ́ gbára wa nílé ìjọsìn kí a sọ wípé arákùnrin, mo nífẹ̀ẹ́ rẹ pẹ̀lú ìfẹ́ Ọlọ́run o. Nǹkan tòótọ́ ni ó jẹ́. Ó ní èso, ẹ lè fojú rí. Ìfẹ́ a máa ní sùúrù, ìfẹ́ a máa ṣeun. Ìfẹ́ kì í gbéraga. Ìfẹ́ a máa gba ohun gbogbo gbọ́, a máa retí ohun gbogbo. Ìfẹ́ kì í hùwà àìtọ́, ìfẹ́ kì í wá ohun ti ara rẹ̀. Ìfẹ́ kì í wá ìfẹ́ tara rẹ̀ nìkan. Ìfẹ́ jẹ́ ohun tí a lè fi ojú rí. Irú ìfẹ́ tí Ọlọ́run jẹ́ ìfẹ́ tí kò ka àwọn ohun tí a bá ṣe sí àwọn ènìyàn ní láti rí ìgbà tàbí kí wọ́n rà á tàbí hùwà bákan láti rí ìgbà. Ó kàn wá bẹ́ẹ̀ ni, òun ló sì fà wá mọ́ Jésù. Torí wípé ó kàn gbà wá gẹ́gẹ́ bí a ṣe rí, ó sì fẹ́ràn wa ní odidi. Ohun tí àwa náà sì ní láti fún aráyé nìyẹn. Ṣùgbọ́n a ní láti gbájúmọ́ rírìn nínú ìfẹ́. Mo kọ ìwé kan ní ọdún 3 sẹ́yìn tí àkọlé rẹ̀ ń jẹ́ The Love Revolution. Ó jẹ́ ìwé tí títà rẹ̀ burú jáì nínú gbogbo àwọn tí mo ti kọ. Àwọn ìwé mi máa ń tà, ṣùgbọ́n ìyẹn kàn á ní. Kò kàn ṣáà tà dáadáa rárá. Ṣùgbọ́n mi ò ní lọ́kàn láti dápẹ́ nípa ẹ̀, torí náà mo tún kó wá síbí lónìí. Ó nìyí. Mo wá rò pé tí ẹ ò bá lè mú ní ojú ìwé kíkùn, máa ṣe ní ìwé kíkà ojoojúmọ́, torí náà mo ní ìwé kíkà ojoojúmọ́ kan tí à ń pè ní Love Out Loud, ìwé pẹlẹbẹ tí ó ní ojú ìwé 375 nípa ìfẹ́ ni. Bóyá ẹ kò lè mú orí kan ní ẹ̀ẹ̀kan náà, tó bá jẹ́ bí àwọn gbólóhùn díẹ̀ nípa gbígbàgbé ara yín àti fífẹ́ràn ẹnìkan ńkọ́. Ṣé ẹ mọ̀ bí? Kò burú. Mo gbàgbọ́ pé ìrìn ìfẹ́ wa. Báyìí ẹ gbọ́ mi, mo lérò pé ó ń ṣe ìpinnu ìpele ìfàmì òróró yàn tí a lè yọ̀ǹda sínú ayé wa. Kí ni ìfàmì òróró yàn yìí? Ìfàmì òróró yàn yìí jẹ́ wíwà àti agbára ẹ̀mí mímọ́ nínú ayé wa. Ó jẹ́ nǹkan yìí tí ó ń jáde nínú wa, tí ó máa ń fa àwọn ènìyàn sí wa. Ó ní nǹkan tí ó ṣẹlẹ̀ bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, mo kàn rò pé ó jẹ́ ohun ìbínú. Mo rí arábìnrin yìí níbì kan tí mo ti ń ṣe èékánná mi, òun pẹ̀lú wà níbẹ̀ pẹ̀lú àwọn obìnrin méjì tàbí mẹ́ta, gbogbo wọn sì dá mi mọ̀. Inú wọn sì dùn torí wọ́n máa ń rí mi lórí móhùnmáwòrán. Ṣé mọ̀ wọ́n? Arábìnrin yìí gbìyànjú láti ṣàlàyé. Ó wá sọ wípé, mo kàn fẹ́ràn nǹkan eléyìí. Ó ní nǹkan yìí, nǹkan yìí tó eléyìí. Ó ní bí ẹ ṣe máa ń ṣe ètò yín, ó dàbí ẹni pé ó ní agbára gan, ó sì ní nǹkan yìí. Ó sì ń sọ̀rọ̀ lọ, nǹkan yìí wà, ṣe mọ̀. Mo sì gbádùn rẹ̀ torí pé ohun tí ó sọ ni wípé mo ní ìmọ̀lára Ẹ̀mí Mímọ́ tó ń jáde látayé yín, ṣùgbọ́n kò mọ nǹkan tí ó jẹ́. Torí náà mo ní nǹkan tuntun ó jẹ́. Mo sì sọ nǹkan fún yín, ó yẹ kí ẹ ní irú nǹkan bẹ́ẹ̀ tí ẹ bá lọ sínú ọ́fíìsì yín. Tí ẹ bá rìn yíká àdúgbò yín. Ipa tó lágbára yìí, agbára yìí tó ń ti ara yín jáde, ìfẹ́ yìí, èso ti ẹ̀mí yìí. Àmín. Mò ń pè ní agbára ẹ̀mí mímọ́. Mi ò lè láíláí gbàgbé arábìnrin yẹn, ó mú mi gbádùn ọjọ́ yẹn. Mo rò pé ẹ̀yin Olúwa lógo, kódà àwọn tí ò mọ nǹkan tó jẹ́ gan ń gbúròó rẹ̀. Ṣùgbọ́n ẹ tẹ́tí pé léyìí. Tí mo bá ń bá ọkọ mi jà, tí mo bínú sí èèyàn 12, tí mo ń ṣe òfófó lórí fóònù ní alẹ́ àná, tí mo jí lówùúrọ̀ yìí, tí mo wéré orí móhùnmáwòrán tí mi ò lo àkókò kan pẹ̀lú Ọlọ́run. Kí wọ́n pàdé arábìnrin yẹn kò ní ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti bá mi sọ o. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Kí ni pàtàkì ìfàmì òróró yàn àti wíwà ẹ̀mí mímọ́ jẹ́ nínú ayé yín? Ẹni dúró fún ìṣẹ́jú kan, mo rò pé ẹ̀bùn ọ̀fẹ́ ni gbogbo ẹ̀ jẹ́ o. Ṣé ẹ mọ̀ nǹkan ọ̀fẹ́ ni ìgbàlà wa jẹ́? Kristi kú fún wa. Ọ̀fẹ́ ni ẹ̀mí ìdáríjì jẹ́. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ rìn nínú agbára Ọlọ́run ní tòótọ́, ẹ máa nílò láti san ohun iyebíye fún un. Ṣé ẹ rí báyìí, àtẹ́wọ́ yín ò gbòòrò mọ́? Ṣé ẹ lérò wípé agbára yẹn tí ó wà nínú orúkọ Jésù kò ná ní nǹkan kan láti gbà á ni? Ó dáa náà, tí ẹ ò bá mọ̀, ẹ dúró títí di ọ̀la máa sọ̀rọ̀ nípa rẹ̀. Ojoojúmọ́, àìmọye ìgbà lójoojúmọ́, àìmọye ìgbà lójoojúmọ́ a máa ń ṣe alábàápàdé ìṣòro. Níbi tí yóò kàn ti rọrùn dáadáa láti dáàbò bo ẹ̀bùn tó wà nínú ayé wa nípa pé kí a má fààyè gba ẹran ara. Àti pé ẹ tẹ́tí sílẹ̀, a lè rí ìdáríjì gbà fún ohunkóhun. Ọlọ́run nífẹ̀ẹ́ wa, eléyìí kì í ṣe nípa. Mi ò sọ̀rọ̀ nípa. Ẹ ò lè ra ìfẹ́ Ọlọ́run, ọ̀fẹ́ ni ìfẹ́ Ọlọ́run o. Ṣùgbọ́n àmọ̀ràn mi rèé, ẹ lè gbà tàbí kí ẹ má gbà, ẹ ṣe ohun tó bá wù yín pẹ̀lú ẹ̀. Mo gbàgbọ́ wípé eléyìí ni fífi ìfẹ́ wa hàn padà sí Ọlọ́run. Mo lérò pé ìdúpẹ́ mi sí Ọlọ́run ní sísọ wípé bàbá ńlá, ohun ìyàlẹ́nu ni ohun tí ẹ ti ṣe fún mi jẹ́. Tó bẹ́ẹ̀ gẹ́ tí mo fẹ́ sa gbogbo ipá mi láti jẹ́ aṣojú yín. Mo fẹ́ kẹ́ ẹ ní ìwúrí nípa mi. Mo fẹ́ kí Jésù ní ìwúrí nípa ìjọ. Mo sì fẹ́ kí ó ní ìwúrí nípa wa nínú ilé wa. Mo fẹ́ kí ó sọ wípé ẹ wò wọ́n nísàlẹ̀ lọ́hùn yẹn, ẹ wò wọ́n nísàlẹ̀ lọ́hùn yẹn tí wọ́n ń ṣojú mi. Àmín. Ẹ sì jẹ́ kí n sọ kinní kan fún yín, eléyìí kò kàn kí n ṣe fún ọ̀pọ̀ ènìyàn tí ó ń wàásù lórí pẹpẹ o. Eléyìí jẹ́ fún olúkúlùkù ẹnì kọ̀ọ̀kan nínú ìgbésí ayé wọn ojoojúmọ́ níbikíbi tí ẹ bá wà, nílé ìwé, nílé yín, ní ọ́fíìsì yín, ní àdúgbò yín àti nínú ilé ìjọsìn. A ní láti ṣojú Kristi. Ìfàmì òróró yàn Ọlọ́run kàn jẹ́. Èmi ò tiẹ̀ mọ̀ bí mo fẹ́ sọ fún yín bó ṣe jẹ́ iyebíye tó. A ní láti ṣe ohun gbogbo tí a lè ṣe láti dáàbò bo ìyẹn. Ẹni àmì òróró ni yín. Àwọn èèyàn kan kì í ní ìfàmì òróró yàn láti wàásù nìkan, ẹ ní ìfàmì òróró yàn láti jẹ́ òbí. Lóde òní mo máa ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìyá ọlọ́mọ kékeré, wọ́n ní ìbẹ̀rù pé àwọn ò ní jẹ́ òbí dáadáa. Ẹ ní láti jẹ́ òbí pẹ̀lú ìdánilójú. Ẹ ò ní láti.
Bẹ̀rù pé ò ní jẹ́ òbí gidi. Ṣé mọ̀ á tọ́ mi dàgbà bí òpònú ẹ̀dá ni, mi ò tiẹ̀ ní àpẹẹrẹ rere kankan láyìíká mi rárá. Tí ẹ bá ń sọ̀rọ̀ nípa ìdílé tí kò ní àlàáfíà, ọ̀rọ̀ àìní àlàáfíà ti ń ṣiṣẹ́ nínú ayé mi kí ẹnikẹ́ni tiẹ̀ tó lò rárá. Bàbá mi fipá bá mi lò pọ̀. Ìyá mi ní àrùn ọpọlọ, wọ́n sì bẹ̀rù bàbá mi gidi gan-an nítorí náà wọn kò ṣe ohunkóhun ju gbígbé inú ẹ̀rù lọ ní gbogbo ìgbà. Àní ibi tí mo gbé jẹ́ ibi ọlọ́dẹ orí pátápátá. Torí náà tí a bá ní ẹnìkan tí kò yẹ kó lè ṣe bí òbí, èmi ló máa jẹ́. Nígbà tí mo gbé àkọ́bí mi ọkùnrin wálé, mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe pẹ̀lú ẹ̀. Mi ò ní owó kankan lọ́wọ́, ọkọ mi fi mí sílẹ̀, ó sá lọ nígbà tí mo wà nínú oyún. Mò ń lọ sílé ìwòsàn kan, dókítà ọ̀tọ̀ ló máa ń dá mi lóhùn ní gbogbo ìgbà. Tí mo bá lọ sílé ìwòsàn náà, mo sanra sí ní gbogbo ìgbà tí mo fi lóyún torí pé mò ń rù ní gbogbo ìgbà nítorí gbogbo ìdààmú tó wà nínú ayé mi. Nígbà tí mo rìn jáde nínú ilé ìwòsàn pẹ̀lú ọmọ yìí, mi ò nílé kankan, mi ò níbi kankan tí mo lè lọ. Bẹ́ẹ̀ ni, báyìí ẹ wo nǹkan tọ́lọ́run ti ṣe. Àmín. Háwù. Àmín. Mo sì gbé ọmọkùnrin kékeré yẹn lọlé. Mo sọ ọ́ ní Dáfídì, orúkọ ọkọ mi kọ́ sì ni ìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ní ètò. Àmín. Torí pé ó ń sá káàkiri kúrò lọ́dọ̀ mi, ó sì padà lọ sí ẹ̀wọ̀n. Ẹ ṣáà mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ṣùgbọ́n òpin gbogbo ẹ̀ ní wípé ṣàmọ́ mi ò kí ń ṣe òbí tó pé o. Níbẹ̀rẹ̀ ọjọ́ mi sì rèé, mo máa ń kígbe, mo sì máa ń pariwo ju bó ṣe yẹ lọ. Ìyẹn kò sì kí ń ṣe ṣẹ̀mọ̀ ohun tí ó dára, ṣùgbọ́n ṣẹ̀mọ̀ gbogbo àwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin ló ń sin Ọlọ́run. Gbogbo wọn ló fẹ́ràn Ọlọ́run. Méjì nínú wọn ṣẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Gbogbo wa jẹ́ ọ̀rẹ́ gidi. Torí náà kókó ọ̀rọ̀ mi ni wípé mo ní ìfàmì òróró yàn láti tọ́ àwọn ọmọ náà. Tí ẹ bá sì ní àwọn ọmọ, wọn máa wá pẹ̀lú ìfàmì òróró yàn fún yín láti tọ́ wọn. Tí ẹ bá máa tẹ́tí sí, tí ẹ sì kọ́ bí ó ṣe lè tọ́ yín kí ó sì darí yín. Ó yá. Torí náà a ní láti dáàbò bo ìfòróróyàn tí ó ṣe iyebíye yìí tó wà nínú ayé wa. Mo fẹ́ gbà yín níyànjú lónìí láti jọ̀wọ́ gbogbo inúnibíni, ìkórìíra, ìbínú, ìbáṣọ̀tá. Ẹ má gbé inú ilé yín kẹ́ ẹ máa bára yín jiyàn, kẹ́ ẹ máa bára yín jà, kẹ́ ẹ sì máa sọ nǹkan kékeré tí kò wúlò rárá di nǹkan bàbàrà. Ẹ ní agbára ẹ̀mí mímọ́ láti pa ẹnu yín dé kí ẹ sì má sọ ọ̀rọ̀ kankan mọ́. Tí ó bá ṣe pàtàkì, ẹ ṣe nígbà náà, ṣùgbọ́n mi ò sọ wípé kí ẹ kàn sùn sílẹ̀ níbẹ̀ kí ẹ wá sọ ara yín di odi fún gbogbo ènìyàn láti rí yín fín kí wọ́n sì máa rin ilé yín káàkiri bí eku kékeré ní gbogbo ìgbà láìsọ nǹkan kan. Tí ẹ bá fẹ́ kígbe, ẹ rí i dájú wípé ohun tí ó yẹ ni ẹ̀ ń kígbe lé lórí. Àmín. Báyìí, Bíbélì kún fún ẹ̀kọ́ nípa rírìn nínú ìfẹ́. Ohun tí mò ń sọ ni pé ó kún, ó kún, ó kún, ó kún, ó kún fún ẹ̀kọ́ nípa rírìn nínú ìfẹ́. Ẹnikẹ́ni kò rí Ọlọ́run nígbà kan rí. Tàbí olùfẹ́, ẹsẹ̀ 11, olùfẹ́, bí Ọlọ́run bá fẹ́ràn wa tó báyìí, ó yẹ kí àwa náà fẹ́ràn ọmọnìkejì wa. Ẹsẹ̀ 12, ẹnikẹ́ni kò tí ì rí Ọlọ́run rí. Bí a bá fẹ́ràn ọmọnìkejì wa, Ọlọ́run gbé inú wa. Ó ń gbé inú wa síbẹ̀síbẹ̀ ìfẹ́ rẹ̀. Ìfẹ́ rẹ̀ yẹn tí ó jẹ́ tirẹ̀ gangan sì ti di pípé, ó gbó dáadáa. Ó parí iṣẹ́ rẹ̀. Ó di pípé nínú wa. Báyìí, nǹkan tí mo rí gbà lọ́wọ́ Ọlọ́run rèé níbi ọdún 15 sẹ́yìn. Mi ò ní láti jókòó sínú ilé mi láti lè ní ìmọ̀lára Ọlọ́run. Ọlọ́run ṣó wà níbí yìí. Ṣùgbọ́n máa sọ fún yín, tí mo bá wà níta tí mò ń ran ènìyàn lọ́wọ́, Ọlọ́run wà níbẹ̀. Tí mo bá wà níbí tí mo fẹ́ ràn yín lọ́wọ́, kò sí ìyàtọ̀ nínú bí mo ṣe ń rí ìrírí Ọlọ́run tí mo bá ń wàásù. Kí ni ìdí ẹ̀? Torí pé mò ń ran àwọn ènìyàn lọ́wọ́. Agbára Ọlọ́run máa sọ̀kalẹ̀ sínú ayé yín ní ọ̀nà tó ga gan tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan pẹ̀lú rẹ̀ tó ṣe ìyàtọ̀ tó sì ṣe pàtàkì. Ṣé ẹ mọ̀ pé Bíbélì sọ wípé a lè mú ẹ̀mí mímọ́ bínú? A tiẹ̀ lè pa iná ẹ̀mí mímọ́ nínú ayé wa tí a kò bá rìn nínú ìfẹ́. A ní láti kọ́ bí a ti ń dáàbò bo ìfàmì òróró yàn lórí ayé wa. Ìfàmì òróró yàn yẹn ni wíwà àti agbára ẹ̀mí mímọ́ tó ń gbé pẹ̀lú wa. A ní láti kọ́ bí a ò ṣe ní gbé ìgbésí ayé gbọ́n mi sí omi òtó àti bí a ṣe ń tètè dáríjì kí a má sì ṣe bínú kí a sì ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu wa. Àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Mo sì dúpẹ́ torí pé Ọlọ́run máa ń kọ́ wa ní gbogbo ìgbà. Inú dídùn ló jẹ́ fún mi. Ó sì máa ń kọ́ wa nípa lílo ọ̀rọ̀ Ọlọ́run.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣetán yìí.